Hello? Ìfẹ́ ayé mi, ẹni bí ọkàn mi, my world, my jewel, ìdùnnú mi. You know what? Anytime tí n bá ti jíjí àárọ̀ ọjọ́ kan báyìí, inú mi kàn máa ń dùn, ó máa ń wù mí kó jẹ́ pé kí n máa jí rí ẹ lójoojúmọ́.
Akọ́ládé, ìdùnnú mi, bó ṣe ń ṣe ẹ́ ló ń ṣe mí náà. Good morning, olólùfẹ́ mi. Hope you are good.
Ó máa wá o, I'm good. Ìwọ ńkọ́? How are you?
Ah, mo jí dáadáa o.
Ibo lo wà?
Mo sáré jí lọ rí client mi kan ni. Kódà ibẹ̀ ni mo wà bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí.
Ah, irọ́. Ah, mo kàn ó wù mí kí n rí ẹ láàárọ̀ yìí, so I thought kí n drop by kí n lè rojú ẹ kó tó di pé mo bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ mi.
Oh, thank you, darling. Ìyẹn di next time nìyẹn o. Mo rush jáde láti lọ meet up pẹ̀lú appointment mi yẹn ni.
Oh. Oh. Ah, irọ́. Mo ní kí n wá rí ẹ náà ni. Mo kàn ní kí n wá rí ẹ ni, but it's fine. It's fine. Ó kàn máa wù mí kí n rójú ẹ ni. It's okay. Àbí? Hello? Hello? Ṣé ò ń gbọ́ mi? Ayé ti cut ya. Dẹ̀ni kí wọ́n surprise ẹ pẹ̀lú gift yìí ni o. Eh? But then, màá gbélé fún wàá ṣọ́n pé màá mọ̀ pé mi mo gbé wá tó bá rí. Okay.
Kọ́ládé, please. Kọ́ládé, I can't speak, please. Baby, ah! Baby, please!
Bimbo, what's wrong with you now? You know, relax. Let him go. Ah, ṣé o ti san bride price ẹ ni? Ẹhẹ́n. Gbọ́ kinní kan. Ṣé bí mo ṣe wà ẹ́? Gbogbo nǹkan tí bọ́ ẹ̀ yẹn tó rí bí nǹkan mi yẹn tí ò lè ṣe fún ẹ. I am ready to do them. Even tó bá fẹ́ lọ máa gbé nílùú òyìnbó. Be rest assured pé ẹni tó ń bá ẹ sọ̀rọ̀ yìí, I am more than capable. So, òbí wo wọlé ara mi ò tí jókòó jáde, kò tí ì sinmi. Ike.
Ah, Abímbọ́lá, Abímbọ́lá, kí lókùnrin fi ń bá obìnrin lọ tí mi ò fi bá ẹ lọ? Tó bá fẹ́ owó, mo fún ẹ lówó. Mo tún fi owó mi gba ilé fún ẹ ní. Nǹkan tọlọ́kùnrin ò fi kí ń dún obìnrin. I'm not bad. But still, ó fọ̀bẹ ẹ̀yìn jẹ mí iṣu rí. Obìnrin ṣá. But then, women, you deserve nothing but bitterness. Nothing but sorrow. Give you anything, everything. Give you all.
Yeah, get out, get out.
But wait o, Súnkànmí, ó máa park lóòótọ́ now.
Ah.
Are you kidding me right now? Ṣé ò ń ṣeré ni?
Ah, Do I look like I'm joking?
Are you joking? You can't be serious.
Ah.
You can't just be serious.
Mo bẹ́ẹ̀ ṣeré rẹ̀ lánàá ni.
But you promised to love me heaven and earth. You said you're going to love me to the end of the world. Those are your words. Ìwọ nǹkan tó sọ fún mi nìyẹn now.
You hey, shut up, shut up. You know how many women I told that? Ìwọ ló máa kọ́ sọ̀rọ̀ ẹ̀ fún ni.
Oh my God.
Àbí èmi ni ọkùnrin tó máa kọ́ sọ̀rọ̀ ẹ̀ fún ẹ?
This can't be happening to me. Súnkànmí, ó yẹ kó lọ meet our parents mi, remember?
Fún kí ni?
Ah, ṣebí we are planning our traditional wedding.
I was drunk when I said that. Mo ti young but mo sọ èmi ni mi ò ṣe mọ́ dandan ni.
Oh God. Okay, today is not 1st of April, is it? No. So kò lè jẹ́ pé April Fool ló ń play pẹ̀lú mi. No now, don't do this to me. Ṣé òun ṣeré? Kí ló fẹ́ káwọn ọ̀rẹ́ mi máa sọ? After everything.
Wait, am I dating you or did I date you or your friends?
But you remember how we started. Remember.
Madam, get out of my car.
Ò ń ṣeré, right? You know I love you and I know you love me. All this thing you're saying, you're playing. Ò ń joke, ò ń jest, àbí? Oh yeah, let's go.
So o ti rí ìbínú mi rí ṣá? Tí bá bẹ́ẹ̀ sọ tí ò bá gbé inú máa ń bí mi o.
Ṣorí tó bá yẹ pé mo ṣẹ̀ ẹ́ ni, màá bẹ̀ ẹ́. Please, so come on, please, don't do this. Má disgrace me now.
Sweetheart, listen to me. O ò ṣe mi, ṣọ́ mi yẹn. Kókó mi kò ṣe mọ́ ni kò ó wù mí mọ́. Kí ló ń tún fẹ́ lára ẹ̀?
O lè má o lè o lè má ṣe mọ́ fún Súnkànmí.
Mo ti bẹ́ẹ̀ sọ, mo ti ṣe mo fẹ́ tí mo tún fẹ́. Ah, mo fẹ́ dàgbà síbẹ̀ ni. Mo fẹ́ kú síbẹ̀. Ah, madam, get out of my car. Get out. Out, out, bọ́tà.
Súnkànmí.
Mo ní kó bọ́tà kúrò ní mọ́tò mi, mo ní níbi tí mò ń lọ, man. Ah.
Èmi máa ní your angel, your love, èmi.
You are mad. Angel. Get out, kúrò bọ́tà kúrò ní mọ́tò kó máa lọ, man. Ah, dandan ni.
Súnkànmí.
Do you like mọ́tò mi fún mi, man? Ìwọ èmi máa kọ́ sọ kí mi ò ṣe mọ́ ni. Àbí wọ́n lóbìnrin tó máa kọ́ fẹ́. Get out of here.
Súnkànmí. But wait, is this a dream? Súnkànmí, is it joking? Did this just happen to me? Súnkànmí, ṣé ò ń ṣeré ni? Oh my God! Súnkànmí! Daddy, ẹ wo ẹjọ́ Súnkànmí ni mo wá fi sùn yín sá o. Ẹ wo ọ̀rọ̀ Súnkànmí ò yé mi mọ́ o.
Ẹjọ́ Súnkànmí?
Bẹ́ẹ̀ ni sá.
Kí ló tún ṣe?
Lánàá tèmi àti ẹ̀ ń bọ̀, a ṣeré jáde, à ń bọ̀ láti ibi tá a lọ, ṣàdédé ló ní kí n bọ́lẹ̀ nínú mọ́tò òun. Ẹ wo daddy, this time around, ẹ wo kò tiẹ̀ yé mi mọ́ rárá.
Ẹ dìde, dìde, jókòó, jókòó.
Ẹ ṣé sá.
Jókòó náà.
Ẹ ṣé, daddy.
Ìyá Súnkànmí, ìyá Súnkànmí o.
Yes, yeah.
Mummy, ẹ káàsán.
Báwo ni?
Fine, ma.
Daddy àti mummy ńkọ́?
Àlàáfíà ló wà, ma.
Have your seat.
Yes, sir.
Ṣé o sì?
Ah, mummy, kó má bàa sí ni o.
Ọ̀rọ̀ ọmọ ẹ ló wá fi sùn. Now, ẹjọ́ tó fẹ́ rò kó tó di pé ó dé, I want you to state it in her presence.
Okay, sir.
Okay?
Yes, sir. Ẹ ṣé, daddy. Mummy, lánàá tèmi àti Súnkànmí jáde, àdẹ̀jọ́ ń bọ̀, àjọ ń ṣeré bọ̀ náà ni. All of a sudden, ó kàn ní pé ọsàn tóun fẹ́ mu, òun ti mú tán, so kémi bọ́lẹ̀ nínú mọ́tò òun.
I don't get. Ó ní ọsàn, òun ti mú ọsàn tán.
Bẹ́ẹ̀ ni sir, nǹkan tó sọ nìyẹn, kò yé mi. In fact, ó wọ́ mi bọ́lẹ̀ tó wọ́ mi túrútú báyìí lójú títì ni. Ẹ wo mummy, kò yé mi rárá o. Kéde máa wò ó, daddy, ṣebí next week ló yẹ kẹ́ wá rí àwọn parents mi. Tó yẹ pé àwọn parents mi gan ti ń expect yín.
No.
Gbogbo àwọn ọ̀rẹ́ mi, everything. Kí Súnkànmí kàn fẹ́ dójú tì mí ni.
Hold it.
Yes, sir.
Ṣé ẹ̀fún ni àbẹ́dì?
Kò yé mi náà.
Ó wọ́ ẹ tuurutu, ó lóun ò ṣe mọ́.
Daddy, ó wọ́ mi, ó wọ́ mi jáde kúrò ní mọ́tò ẹ̀.
No. Ẹ mi fẹ́ kó jẹ́wọ́ àbí wọ́n ṣẹ̀?
Mi ì ṣe kankan fún un. Mi ì ṣe kankan fún un.
Àbí ó rí ẹ, ó rìnrìn kan tó rí ẹ nítorí ó fẹ́ fìyẹn jọ èmi.
Ah, daddy, ẹ mọ̀ mí now.
Èmi jowú. Ìyàwó mi, ah, mímọ̀ ẹ, èmi ò bá ẹ gbélé.
I'm not like that.
Èmi sórí bí ìyá ẹ ṣe rí, èmi ò lè gbà kọkùnrin kan rìn gbére lọ́dọ̀ ẹ̀.
Daddy, I'm not that kind of person, sir. I don't do that.
Are you very sure?
I'm so certain of this.
Ìyá Súnkànmí, ọ̀rọ̀ ló gbọ́ yẹn. Now, èmi fẹ́ kó fèsì kémi tó mọ nǹkan tèmi máa sọ.
Ẹ máa gbà mí. Tó bá jẹ́ pé obìnrin lọmọ yìí, màá ní ajá gbé e nídàn lọ ni. Ẹ̀kíní kẹbẹ̀, ẹ̀kejì tún lọ, ẹlẹ́kẹta rèé.
Ẹ dẹ̀ ń wo ọ̀ràn.
Ṣó tiẹ̀ wá rí ibi tọ́rọ̀ dé ń sìn? Ká ní kì í ṣe wípé èmi fúnra mi ni mi gbé ibi ẹ̀ tí mi sín nígbà tá a bí, màá sọ wípé bóyá wọ́n ti da ibi ẹ̀ nù sí títì, ajá ti gbé, ó ti jẹ́. But bó ṣe wá dì yìí, inú mi dùn wípé ìwọ náà kà á wípé ẹ̀kíní kẹ́bẹ, ẹ̀kejì kẹ́bẹ, ẹ̀kẹta lélẹ́yìí. I will not tolerate that. Èmi ò ní fẹ́ kó bọ orúkọ mi jẹ́.
Daddy, bá mi bá sọ̀rọ̀.
Now, mi fẹ́ kó gbéra kó lọ bá, kó bá sọ èyí tó jẹ́ òótọ́ ọ̀rọ̀.
Please, ma.
If not, I repeat, if not, I will disown him.
Thank you, Daddy. Ẹ ṣé, sir.
Wo my dear, fọkàn ẹ balẹ̀, ṣó ti gbọ́?
Yes, ma.
Tí ò bá yálejò, ẹnìkan ò kì í sìn. Ṣòwe tí mo pa yí ẹ?
Oye mi ma.
Tí ò bá tí ìyá tó fẹ́ lọ kò ní sọ pé bye bye.
Ẹ ṣé, ma.
Àdàbí tí ò bá ṣe pé èmi ni mo domi àtẹ̀jẹ́ lé lórí.
Thank you, ma.
Ṣùgbọ́n tó bá yẹ pé èmi ni mo bí Súnkànmí, màá jọ́ lójú nítorí pé Súnkànmí nìkan kọ́ ni kété tó wà nínú odò tó fi ń jì sọ́fìn lójoojúmọ́.
Thank you, ma.
Tó o bá ti rí mi, fọkàn ẹ balẹ̀, ṣó ti gbọ́?
Thank you, ma. Ẹ ṣé, ma.
Màá jọ́ lójú.
Thank you so much, ma.
Nígbà tẹ́mi náà bímọ obìnrin, kò sí problem.
Thank you, ma. Thank you, mommy.
Ah, ẹ lè park báyìí, àwọn mọ́tò tó wà níbí náà sì máa bọ́ta.
Mo understand yín, ṣé rí, mo kàn fẹ́ sáré ṣe nǹkan kan níbẹ̀ yẹn, mi ò ní pẹ́ rárá. Màá dẹ̀ padà, just a minute, don't worry.
Ẹ bá try láti dúró bá mi tún park wọ́n èmi náà.
Ẹ fún mi ní ìṣẹ́jú díẹ̀.
Ọlọ́run, àfi bí ẹni pé ó fògùn bá mi sọ̀rọ̀, ẹ fún mi ní ìṣẹ́jú díẹ̀, èmi náà dẹ̀ gbà. Ọkùnrin ò jẹ́ bá mi sọ̀rọ̀ ẹ̀, máa para fún nígbà tí wọ́n ya wèrè.
Ọ̀rẹ́ àbórí mi ò mọ̀ pé òjò rọ̀ ṣá.
This is serious.
Can you imagine? Mi ò tiẹ̀ mọ̀ ọ́nú ilé yẹn rárá.
Téèyàn bá ti wà ní èsì báyẹn, bóyá máa ń rí nìyẹn.
What nonsense is this? Báwo lèèyàn ṣe máa park báyìí now? Báwo lèèyàn ṣe máa park báyìí without choosing the senses?
Oh, take it easy.
No, ṣé kò mọ̀ pé èèyàn lè jáde àti wá ìwọ ó dẹ̀ wá ń bì.
What?
Ó jẹ́ kéèyàn park báyìí.
Nǹkan tí mò ń try àti bá wọn sọ gọgọgọgọ ń sin náà nìyẹn. Ìpè kan park mọ́tò yẹn dáadáa torí pé mo mọ̀ pé yín sì máa jáde. Nǹkan tí mò ń
No, ó mọṣẹ́ ẹ níṣẹ́ ni now. Tó bá yẹ pé ó mọṣẹ́ ẹ níṣẹ́ ni, you will not allow somebody to park this way. Okay, mo fẹ́ jáde nísìnyí, ṣé kí n fò ni?
Ọ̀rẹ́, ọ̀rẹ́, take care, take care easy, take
Sọ fún mi.
ẹ gbọ́dọ̀ ẹ gbọ́dọ̀
care easy. Wá, ṣé wọ́n mọ ẹni tó park mọ́tò yìí?
obìnrin ni.
Obìnrin, ó yá, lọ pè wá fún mi.
Ẹ bẹ́ẹ̀ ni.
No, right away.
Àwọn gọ́gọ́ nìyẹn. Àwọn gọ́gọ́ nìyẹn.
I am so, so sorry. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, sorry.
Keep your greetings to yourself. Ṣé kò yẹ kó lo number 6 yẹn láti realize pé this is a public place, you shouldn't park this way? Okay, mo fẹ́ jáde, ṣé o fẹ́ kí n fò ni? No, sọ fún mi.
Ọ̀rẹ́, hey, hey,
O kò dàgbà o dánú.
ọ̀rẹ́, take it easy.
No, I know people like you. Tẹ bá ti fi ìdí gba mọ́tò, tẹ tún ti fi ìdí gba driver's license, bẹ́ẹ̀ ṣe máa ṣe nìyẹn. I know you. Ẹ yẹ ṣé o kì í ṣaṣẹ́wó ni?
Ọ̀rẹ́,
Onínàbì ni ẹ mọ mọ́rú yín. Ẹ máa lọ máa gbọ́kùnrin ọlọ́kùnrin. You go with every man you see. That's what you do.
aunty, just take it easy.
Oh, so ntoro ti wọ rainbow colour nsìn, o ti di ya rainbow.
Ọ̀rẹ́, ah ah, eléyìí ti pọ̀ jù náà.
Kò pẹ́ ní sọ mí lẹ̀ jàre. Let her get the car out of my sight. I need to get out of here. What kind of nonsense is that?
Aunty, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣọ́rọ̀ mi ti yé yín, ẹ má bínú. Ṣe rí, òun náà dẹ̀ ń ṣèyàn bẹ́ẹ̀ o. It's just that I don't know what's wrong with him. Eh? Take care easy, bọ̀bọ̀ yìí.
Ẹ jẹ́ kí ẹ jẹ́ kí n gbé mọ́tò mi, ṣẹ́ gbọ́.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè gba nọ́mbà yín? Oh no, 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 it's not what you think. Kì í ṣe nǹkan tẹ́ ń rò rárá. Ṣe rí ọ̀rẹ́ mi, mo mọ̀ pé ó ń bínú báyìí, ó máa fẹ́ apologize later. Ni mo kàn ṣe ní kí n ní kan. Hey, Mr. Man, take it easy. Ah,
Ṣé wàá dẹ̀ jẹ́ ká lọ báyìí? Àbí what nonsense is this?
this man, take care easy.
Let's get the hell out of here.
Ah, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣe gbọ́, ẹ fún mi nọ́mbà yín yẹn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Okay, thank you very much.
It's my card.
I'm very sorry. I'm so sorry.
Kí ló ṣe wàá dẹ̀ jẹ́ ká lọ sí ṣá?
Fara ẹ balẹ̀, Mr.
Get the hell out of my way now.
Man. Oya, oya, oya. Just take it easy. Ah, what's your problem?
Get the hell out of my sight, Joe.
Ah.
Ah, what nonsense.
But Kọ́ládé, ọ̀rọ̀ tó sọ sí lady yìí ti pọ̀ jù náà. It's too much. Ṣé ìwà àti ẹ̀ mọ́ra rí tẹ́lẹ̀ ni àbí báwo?
Ọ̀rẹ́, má jẹ́ n tàn ẹ́. Something serious is wrong with you.
Yes, I know. I know. And what is wrong with me is women. Ṣé obìnrin ló ń pọ́n lébẹ̀? Women are just like pair of shoes that should be worn at any time and discarded at any time.
But Kọ́ládé, you are not like this before. O kì í ṣe báyìí tẹ́lẹ̀ now. How many times ni mo ti sọ fún ẹ pé kó má máa transfer aggression again? Just look at the way you embarrass yourself there. Gbogbo bó ṣe ń sọ̀rọ̀, tó ń pariwo, tó kàn ń ṣe bíi tó ń ká gidi borí bíi fáànù yíbò. That lady kò sọ just one word. Do you know the meaning? The meaning is simple and easy. You are a fool. Yes, you are a fool. Because silence is the best answer for a fool. Yes, if you don't know, you are a fool. Huh? Kó máa take it easy. Nǹkan tó bá ń jó ẹ lára, kó máa fi jólẹ̀. Eh? Anyway, èmi ti bẹ́ẹ̀ gba káàdì ẹ̀. Tára ẹ bá ti balẹ̀, tó bá ti come back to your sense, kó o pè é, kó o apologize. Because nǹkan tó ṣe ń bẹ̀ yẹn, no, kò make sense. Káàdì ẹ̀ lélẹ̀, left to you.
Wo, má kúrò lẹ́yìn mi o, má kó ẹsẹ̀ dànù. Má fi mọ́tò kó ẹsẹ̀. Get the hell out of this side.
Hello?
Hello? Yeah, ẹ kálẹ́. My name is Kolade.
Kolade. Kolade. I don't know.
Yes, èmi ni mo fi ìbínú bá yín sọ̀rọ̀ ní ọ̀sán nígbà tẹ́ block entrance supermart.
So what can I do for you?
Ẹ wo àǹtí Ṣẹ́rí, èmi náà ń ṣọmọ bẹ́ẹ̀. Inú tó bí mi ni mo fi transfer aggression sí yín yẹn.
No problem. Èmi gan rí i pé nǹkan kan ṣe yín lóòótọ́. Because it was very, very abnormal. Kò normal kẹ́kọ̀ọ́ ríyàn bí ẹni pé ti mọ̀ mí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ dẹ̀ sọ̀rọ̀ tó tó báyẹn sí mi. But it's fine. It's fine.
Ẹ ṣé gan, ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́. Ṣé mo lè máa pè yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan?
Why not? You're very free.
Oh, that's great. Thank you so much. See, your kind of person is so special. Ẹ ṣé, mo dúpẹ́ gan. Have a good night.
Ó dàárọ̀.
Kọ́ládé, ó sọ̀rọ̀ sí lady kò ń ṣe kékeré.
Bọ̀bọ̀ ìṣá. So ó lè apologize. Pẹ̀lú gbogbo bó ṣe gbéraga, tó ń brag, tó ń pariwo bí ẹni pé òun lòun ní gbogbo ilé ayé yìí.
Pẹ̀lú gbogbo tí mo ṣe sọ̀rọ̀ sí tó kò fèsì. It's so strange. Tó bá jẹ́ òun ọmọ ìsìn ni, wọ́n á ti sọ̀rọ̀ sí mi, wọ́n á ti bú yàláyà pọ̀nrípọ̀n gbá mi. You know, that's one thing that is surprising about this girl. She must be a reserved girl.
My dear, ṣé ọ̀rọ̀ ọmọ yìí ṣé kò tí ń mú fura dání báyìí?
Tinú.
A ní kó mọ́kọ wálé, ó kọ̀. Ṣé school la máa sọ wípé kò lọ ni? Ó ti parí first degree, ó ti parí masters ẹ̀. Iṣẹ́ ló tún wà, ó tún ti ríṣẹ́ gidi. Kí ló tún dúró dè nítorí Ọlọ́run?
Tinú, kí ló dé tó ń gbéra ẹlẹ́mìí gbóná náà? Ìwọ náà sọ ń sìn, ó ní aníkọ́ ọmọ kàwé, ó kàwé. Instead kó inú ẹ máa dùn, kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ ó bímọ tó yanjú. I mean, bímọ tó yẹ pé club ló ń ná, kò ń ṣe pé ó ń ṣe runs káàkiri. Ó yẹ kí inú wa máa dùn ní pé Ọlọ́run fún wa lọ́mọ dáadáa. You see, at a very good time, at a good time, ọmọ ẹ̀yà mú ọkùnrin tó bá òun wálé láti fẹ́. All right? Please.
Kí ni kí la wí, kí lẹ̀ ń sọ?
Ah,
Kí la wí, kí lẹ̀ ń sọ?
mo ń sọ̀rọ̀ bí wèrè.
No, mi pè yín ní wèrè o.
Ẹ̀hẹ́n, so kí wọ́n ní?
Excuse me, mi ìbá tìjà wa o.
Èmi náà bẹ jà náà, mo ní kó fọkàn ẹ balẹ̀, ọkàn ara ẹ kó fi balẹ̀.
My dear, bọ́mọ yóò bá tiẹ̀ tí ì sí nílé ọkọ, ó yẹ ká ti rí bó ṣe ọkùnrin pupa, bó ṣe ọkùnrin dúdú nínú ilé, ká ti máa fojú wò wípé ah, èmi náà ń lọ ṣe Jésù rí mi lọ́mọge. Láti ẹ̀gbọ́n gbà tó jẹ́ wípé gbà tó wà ní kékeré tẹ́ máa ń kó láyà jẹ, tẹ́ máa ń ja láyà pé tí ò bá tí ì mọkùnrin, tó bá mọkùnrin dé bíbá yìí, ẹ máa nà, ẹ máa ṣe nǹkan. Ká gbọ́gbà yẹn.
Nígbà tó tiẹ̀ ti wá mature ǹsìn, ó ti yẹ lẹ́ni láti mọ́kọ wálé. Ẹ̀yin ẹ wo Ṣadé ọ̀rẹ́ mi, ó ti bí méjì nílé ọkọ ẹ̀, òun ò tí ì rí nǹkan kan mú wá.
Tinú, Tinú, relax o. Tí ó bá pẹ́ ọmọ kó tó mú ọkọ wálé tàbí kó tó lọ́kọ, ó máa better ju kó lọ fẹ́fẹ́ kúfẹ́ lọ. Ó better ju kó lọ fẹ́ wrong person o. Tó bá dẹ̀ tí ń tìkùtì, ọmọ yẹn á jàjàkújà, ìfẹ́kúfẹ́ ló máa fẹ́ fún ẹ. Àánú dẹ̀ máa ó máa tell. Tiwa ló máa dà tó bá yá o. So it is better for you to let her do it slowly, steadily and bring home a very good guy. Ju pé kó rush ẹ̀ kó lọ fẹ́fẹ́ kúfẹ́ lọ ní, no, daddy sọ pé kì í ṣe báyìí, mummy kì í sọ pé ṣe báyìí. You know what you're going to do for me? Let's start praying for her. She will bring home the right person. Kai, ń ṣe o ti látẹnumọ́ jù.
Tó.
Gbémisọ́lá, mọ́tò ẹ̀dà, kí ló ṣe ẹ́?
Wo, mo park mọ́tò mi sọ́dọ̀ mechanic. Ó ní little issue, so I had to drop it kí mechanic lè máa ṣiṣẹ́ lọ lórí ẹ̀.
Kí ló wá ṣe é? Kí ló dà sí gbogbo ara ẹ báyìí? Kí ló dé? Ó fi àìrò òjò, ó fi gbogbo ara tutù. Kí ló wá ṣe ẹ́ báyìí?
Wo Kọ́ládé, ó ṣàmọ́ Kọ́ládé tí mo máa ń sọ̀rọ̀ ẹ̀ fún ẹ. Òun ni mo lọ pàdé ní bar now. Nígbà tí màá débẹ̀, from nowhere, the guy was seated, I don't know. The next thing tí mo rí báyìí, splash of a drink lára mi. Honestly, it was so annoying. Ṣorí Kọ́ládé, wọ́n ṣì wà ń bẹ́ẹ̀, wọ́n ṣì bá a fà á gan seriously, I just had to leave.
Ah, kí ló wá ṣẹlẹ̀? Ṣó ti ṣe tẹ́lẹ̀?
Èmi ò mọ̀ rí o, mi, I don't know.
Anyway, jẹ́ kí n máa gbé ẹ lọ because èmi fẹ́ rí ọ̀rẹ́ mi bẹ́ẹ̀ ni. Bóyá jẹ́ máa gbé ẹ lọ́lé.
O ò tiẹ̀ ní choice. Ìwọ náà ló máa gbé mi délé náà.
Ó ṣe wá fẹ́ máa fi iṣu rìn ní gbogbo títì.
Ìwọ ló mọ yẹn o, jọjá lọ.
Ó lè rọ́kadà tó ti bá ní ọ̀kadà báyìí. Ó yá.
Orí mi, gbé mi sọ́lá o, gbé mi débi rẹ̀. Orí, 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 orí mi, gbé mi sọ́lá o, gbé mi débi rẹ̀. Orí là bá bọ̀ ká foríṣà sílẹ̀.
Sir, ẹ ti sign document náà. Sukomi, is that all?
What else?
Come on. Ṣé ó yẹ kí n tún máa sọ fún ẹ ni? O ì tí sign sí
Hey, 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 kí ni nǹkan tó ń ṣe? Science.
your daily routine. Sukomi.
Hey, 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 stop it! Kí ni problem ẹ̀ náà? Ṣé o mọ̀ pé ní ọ́fíìsì ní ìbáyìí ni?
But we are used to it now.
Hey, but I don't want it anymore. So, me fẹ́ let it be the last time to my ever shaking in ọ́fíìsì mi. Ṣùgbọ́n mo wí, now get out.
As in,
Get out, get out. Ṣé wa o fẹ́ kí iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀ ṣá?
no, no, no. Sorry. So sorry.
Hey, come here, come here, come here, wá mi. Next time tó bá múra báyìí tí gbogbo èèyàn jáde síta báyìí lọ́fíìsì, o máa kúrò lọ́fíìsì. Get out of my sight.
I'm sorry.
Lákòbá. Iná lè tẹ kórí yàn pé ẹ̀yẹ kí yàn mọ ohun tó ń ṣe mọ́.
Ọ̀rẹ́ mi, kí ló dé o ò tí publish story máa ẹ̀ àbí o ò tí rí lead fún mi?
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ ni. Ìwọ náà mọ̀ pé part of good quality story, I need láti get the accurate thing. Ká get facts, ká kàn má lọ publish anything.
Lóòótọ́ ni. Gbogbo ọ̀la ń clamor fún investigative journalism. Ẹ ọ̀rẹ́ mi, ká má lọ wà bias o. Ṣọ́ra àwọn aráàlú Wọ́n nílò ìròyìn tó yè kooro, tó ní ọ̀tọ̀ nínú, tó dẹ̀ ní ẹ̀rí tá a máa fi back ẹ̀ up. Ó mọ̀ pé àwọn aráàlú yìí, ó ní bọ́yẹ máa ń ṣe o. Ìgbà yẹn náà máa sọ wípé a ti ń gba brown envelope nítorí ẹ̀ la ṣe ń kọ ìkọkúkọ. Àwọn iṣẹ́ láwọn aráàlú tó ń wò yìí, ó ní bó ṣe máa ń jẹ́ sí ọ̀rọ̀ wọn o. Ṣàgbọ́dọ̀ wà very very careful. Kí ló wá fẹ́ ṣe sí story máa yẹn sìn?
Ṣadé, èmi ti book appointment pẹ̀lú man yẹn. Mo fẹ́ lọ rí. Ká jọ jókòó face to face, one on one, kí lè get fact látọ̀dọ̀ ẹ̀. So,
Ọ̀rẹ́ mi, tètè ṣe kíákíá. Tó bá dẹ̀ ti get fact, ṣe kí ni? Publish ẹ̀.
Wo, by tomorrow morning, ó máa gbóná báwo, ó máa gbóná fẹ́lifẹ́li.
Mo tiẹ̀ trust ẹ, ọ̀rẹ́ mi. Jọ ní báyìí, mo lọ sílé olólùfẹ́ mi. Mo fẹ́ lọ dáná fún ọkọ mi, olólùfẹ́ mi, àtàwọn ọmọ mi ńlé. Ọ̀pẹ́ ní weekend. So.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí. Wo, mọ́mì ti dé o. Yeah.
Ah, tiẹ̀ ti pẹ́ tí mo ti rí wọn. Màá rí wọn léni. Nǹkan tíyàwó máa ń ṣe náà nìyẹn, kí ni ọ̀rẹ́ ṣe? Wọ́n wọ̀ rí, wọ́n náà débẹ̀ láìpẹ́. Oh, okay. Momsi, momsi. Ẹ ra ma.
Ṣadé. Oh God. Oh, ẹ pẹ̀lẹ́ bàbá. Ah, my dear.
Yes, ma.
Báwo ni ọkọ mi?
Fine, ma.
Ṣé dáadáa ni? Àwọn ọmọ mi ń kọ́.
Oh, ma.
Ó tójọ́ mẹ́ta.
Yes, ma.
Ah, ọkọ mi, ó rántí ọ̀rẹ́ ẹ̀ léni.
Bẹ́ẹ̀ni, mo ní wá kí fine girl.
Nice of you. Mi rò pé máa ń bára yín sọ̀rọ̀.
A máa ń bára wa sọ̀rọ̀ dáadáa ma.
Ẹ kì í bára yín sọ tòótọ́ ọ̀rọ̀. Ìwọ náà wo bọ́kọ ẹ ṣe pọ̀ sí ẹ lára tó dùn tó wùn mí. Ojoojúmọ́ ni mò ń gbúrò àwọn ọmọ ẹ pọ́n ń ṣe dáadáa. Máa bọ̀rẹ́ ẹ sọ̀rọ̀, èmi náà fẹ́ fojú rí ọmọ ẹ. Bá mi máa bá sọ̀rọ̀, my dear, kó náà mọ́kọ wálé. Ayé yín á dà, ẹ ní pasán lójú ayé mi.
Àmín ma.
Ẹ jọ nítorí Ọlọ́run ọkọ mi.
Yes, ma.
Ọlọ́run á wà pẹ̀lú yín, àárín yín ò ní dàrú.
Àmín ma.
Ó ṣé.
Yes, ma. Darling, màá rí ẹ ní ọ́fíìsì níjọ́ Monday. Take care. Ó dàbọ̀, mọ́mí.
Good.
All right.
Okay, my dear.
Bye, ma.
Yeah. Oh, check ọ̀rẹ́ ẹ ni.
Bye. Ó dàbọ̀.
Mommy, but why? Why tẹ ṣe máa sọ nǹkan tẹ́ sọ yẹn fún Ṣadé?
Kí ni mo sọ?
Báwo lọ̀rẹ́ mi ṣe máa wá kí mi tẹ́ máa sọ fún ọ̀rẹ́ mi pé kí kémi lọ mọ́kọ wá? It's not good. Ṣé mo jẹ́ gẹ́gẹ́ bí ọmọdé ni àbí Ṣadé ló máa bá mi wọ́kọ ni?
Ṣọ́rọ̀ ló ń sọ yìí. Ṣé o jẹ́ gẹ́gẹ́ bí ọmọdé? Ṣọmọdé wà ní ẹ̀yìn. Ó jẹ́ kí n sọ fún ẹ o. Ọ̀rọ̀ obìnrin dàbí ọ̀rọ̀ òdòdó ni o. Tó jẹ́ wípé tó bá fi máa dìrọ̀lẹ́, ó máa rọ ni. Wojú méjèèjì, ọmọ ẹni mo ń wá, máa fọwọ́ mi, máa fi gbé ọmọ ẹ tí màá fẹ̀yìn mi gbẹjọ́. Ṣálọ mọ́kọ wálé ni mo mọ̀.
Ẹ kú ilé o, bàbá yín ti dé.
Oh, Daddy.
Kí ló ń ṣe náà?
Daddy, come. Daddy,
What is the problem now?
You need to talk to mommy. She keeps doing this all the time and I keep telling her, but she doesn't want to change.
What did she do?
Ọ̀rẹ́ mi wálé, kí mọ́mí máa sọ̀rọ̀ lójú ọ̀rẹ́ mi pé kí n lọ mọ́kọ wálé. It's not good enough. It's not good.
Okay. Tinú, ṣé bí èmi àti ẹ ti sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀? Mo sọ fún ẹ, mo ní kó jẹ́ ká fi ọmọ yìí lọ́kàn balẹ̀, ká fi lára balẹ̀ kó má lọ yan èèyàn kú yàn. Mo sọ fún ẹ pé tó bá yan èèyàn kú yàn tiwa ló máa dà later. Eh? Princess,
Yes, Daddy.
I don't want us to blame your mommy. Mothers are like that. Tí ọmọ bá ti tó lọ́kọ, tí wọ́n bá di pé wọ́n rí pẹ̀lú ọkùnrin, wọ́n máa ń wà worried. I am worried too, but èmi ń fi ẹ̀mí ọkùnrin gbé ni, okay? So don't let us blame your mommy, all right? Shut up.
Lálẹ́ ṣe ìbágbé bí ò ṣe légbò. Èrò tètè sùn, èrò tètè jí. Ṣebí tẹlérò là ń sọ fèrò. Wò ó, jẹ́ kí n sọ fún ẹ.
Bàbá ẹ̀ nígbà tó rí mi ni mo fi bí ẹ. À ń ṣòdẹ̀ mọ̀ wípé ìwọ nìkan ló wà lọ́wọ́ wa. Nǹkan tí mò ń try láti sọ fún ìwọ ọmọ mi òun ni wípé kó ṣáà ti bá mi wá ọkọ, kó mọ́kọ wálé. Mo fẹ́ rọ́mọ rẹ.
Èyí tó dáa ló máa yàn, má worry, okay? Don't worry. Baby,
Yes, Daddy.
fara ẹ balẹ̀, kó wá ọkùnrin tó dáa tó máa fi ẹ́ lọ́kàn balẹ̀. You have my support o. You have my support. Look for a very good guy, then kó wá wà prayerful pé ìtọ́lọ́run bá fa mú fún ẹ o, kó jẹ́ ọkùnrin tó dáa o, tí ò ní fún ẹ ní problem, tí ò ní dààmú ẹ, ọkàn tiwa náà máa balẹ̀, okay? Èmi mọ̀ pé tó bá ti ń gbàdúrà ní gbígbàdúrà o, ètò dá lọ́lọ́run máa ti sí ẹni gbà. You understand?
Àmín o, àmín o, mo gbàdúrà bẹ́ẹ̀ o.
Ṣèbí ìta ní káwọn kan náà ṣe nìyẹn pé kán fáwọn ọmọ ládùúrà tó tún yọ lẹ́nu lẹ́yìn. Ẹ̀ tinú. Don't worry, let her go. You have my support. Ṣòro ìwọ farabalẹ̀ kó wá ọkùnrin tó dáa tó máa fi ẹ́ lọ́kàn balẹ̀ and you won't have any problem. I'm behind you. I am with you 100%.
I know.
You know what?
What?
Daddy loves you.
And you know I love you too.
I know. Give me some water to drink.
Water and just water?
No, just water, yes.
I know what you need, Daddy.
Come on in, come on in. Sit, please. Sit down. So tell me, what can I offer you now that you're here in my office?
I'm fine, thank you. But you can offer me some information about your new product so I can get to work, you know?
Madam, you don't recall my face. Hey, rántí ojú mi, right?
No.
What a small world. Okay, a few days ago, you were at a bar, right? You were walking into a bar and somebody mistakenly threw alcohol on you. Ṣé rántí situation yẹn?
Yes, I do.
That was you, I mean?
Yes, it was.
I was the guy that threw the drink on you.
Was it?
Mistakenly. And so this is another opportunity for me to say I'm sorry. There might be missing me. It's a mistake.
That's by the way. Now that we're both here, I need you to tell me about your new products. That is the reason why I am here. So, tell me, kí ló mú inspiration yẹn wá? Tẹ́yìn náà kọ́ wò pé okay, tí bá ṣe báyìí, tí bá gbégbá báyìí, a máa lọ létòlétò, àwọn èèyàn ń béèrè fún gan. So tell me, Thomas. Hello? Who is this?
Ọlásùnkànmí Kọ́láwọlé lórúkọ mi.
Oh, Mr. Kolawole, ẹ káàárọ̀.
Báwo ni dear?
I'm fine, and how are you too?
I'm fine too. Ṣé o bínú kí mo pè ẹ́ this early in the morning?
Not at all.
Anyway, you wonder why I called very early. I've been thinking about you. I mean, má bínú sọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. I mean, since the last time, as a matter of fact, since that very first time tí a ti ní occurrence tí mo dọ̀tí sí lára ẹ̀ ni mo ti ń ronú pa ẹ̀. And for me to now see you again in my office, it would be deja vu ni. So since that time, mo ti ń rò pé I would like to see you again and possibly take you out, maybe for lunch or dinner. Tó bá mind. I mean, today is Saturday. I mean, kí ló ń ṣe lénìí?
Well, mi ò really ní much láti ṣe. Tí bá ti parí iṣẹ́ lé, one or two things I need to clean up. Lẹ́yìn tí bá ti ṣe iṣẹ́ ilé mi tán, I just go to salon to make my hair. Ilẹ̀ B Avenue ló wà, Lady B Beauty Salon.
Oh, nice, nice. Well, it'd be nice tó bá kí mo kọ́ rí ẹ nínú orin ẹ o.
No problem.
Oh, okay. Well, I respect that. Anyway,
Thank you. O ṣé, o ṣé.
All right then. Bye-bye.
You too. Bye. Ọkùnrin ṣá láàárọ̀ kùtùkùtù. Ah. Hello, Kọ́ládé. Yeah. How are you too? Mi ò ní much láti ṣe, mo fẹ́ lọ sí salon. Lẹ́yìn tí bá ti ṣe iṣẹ́ ilé mi tán, I just go to salon to make my hair. Lady B tó wà ní Sálẹ̀ street ni. Okay. Take care of you too. Bye. Kọ́ládé. Oh God. Kábíyèsí Elédùmarè. Ọba tó dá ayé àti ọ̀run, ọba tó dá mi, ọba tó mọ̀ mí, ọba tó mọ̀ mí, alágbádá iná, aláwọ̀tẹ́lẹ̀ oòrùn, kábíyèsí o, oyígíyigì, Ọlọ́run mi.
Bros, good afternoon.
Yes, afternoon, sir.
Please, I'm looking for Ilebi Street.
Ilebi Street.
Yeah.
This is Ilebi Street, right?
Oh, yeah? Okay, what about Lady K or Lady B Salon?
Oh, Lady B Salon.
Yeah.
Yeah, it's at your front.
Oh, yeah?
Yeah.
Right here?
Yeah.
Okay.
Just drive front.
Uh-huh.
By your right hand.
Okay.
Yeah, it's not far.
Thank you so much.
All right, Yes, sir.
Thank you. God bless you.
Yes, sir.
Ma?
Are you done with that?
No, open there, ma.
Okay, it's not.
Okay, ma. Sister. Thank you.
Wow. Very lovely. You like it?
Hello. Hi, how are you? Hey, how are you? I like your hair.
So you mean you like it?
I love it, actually.
You like it?
I love it. Thank you. This is beautiful.
Thank you, sir.
Yeah. So, you can tell me?
No.
Hello, sir.
Kọ́ládé.
I'm sorry. So who is this?
He's my friend, Sukomi.
Who's this?
Right, well, ló ní láti máa fọwọ́ kan irun ẹ̀. Young man, what right do you have to touch her hair?
Did you just call me young man?
Why are you touching my girl? Besides, kí ló dé tó ń wà hyper? Ṣé mo gé ẹ jẹ ni? Am I fighting with you? What are you doing with my girl?
No, please, Sukomi.
Oh, this is your girl. But she just said you were her friend.
No, come on. Eléyìí ò lè jọrọ ẹ̀ náà. This Goliath, orí bó ṣe fẹ̀ láyà ni. Ẹ dẹ̀ ṣe No, for crying out loud.
Excuse me.
Oh, wo, àmọ́ lọ̀rọ̀ tiẹ̀ náà. I'm here for something more important, you understand? Inú mi dẹ̀ dùn pẹ̀lú gbogbo setup tó wà ní báyìí. Oh yeah, because it's very perfect for the occasion. Huh? Gbémisọ́lá. I'd loved you from the very first day I met you. You're my world. You mean so much to me. Ìwọ ni iyọ̀ ayé mi. And the only favor you can do to me now is to be the mother of my children.
What is this?
I don't know. I don't understand.
Marry me, please.
That's a very good script.
Kọ́ládé.
The woman doesn't know. She doesn't even understand, and you're still on your knees. Talile.
Àmọ́ lórí burúkú ni ẹni tí ó rí nǹkan tí mò ń ṣe ni. Tí ó rí nǹkan tí mò ń ṣe ni.
Hello, sir.
Is this who you want to marry? And don't
Mo propose rẹ̀ tún fọ́ ọkọ̀ tí mo yóò ya wèrè.
Please calm down.
Is this guy mad or something?
No, but this
Madam, my money is 3,000, right? Yeah.
No, ṣé tó bá máa propose obìnrin pé bóyá máa pariwo ní bóyá ikọ́ ẹ̀ ní ẹni.
Ṣé wọ́n kó lórí burúkú ni ẹ ṣá?
Just heard her say she's not interested. Are you alright?
Sori pé wèrè ni wọ̀ yìí. Ó yẹ kí pàkínní ìdí mú ẹlẹ́nu ni.
Guys, guys.
Èmi.
Hello, sir. This is salon.
Mọ́mísí, mọ́mísí, ẹ̀yin náà ẹ sọ̀kọ́ fún mi, ṣé nǹkan tó.
It's this guy. Can't you tell this is an animal?
What happened?
Ẹ dúró mọ́mísí, ṣé nǹkan tó ṣe ìdá? Ṣó dáa? Ọmọ tó jẹ́ pé Òun ní ìdùnnú mi. That's my wife, my wife, the mother of my children going.
Really?
Yes, but she's kò ń ṣe ọ̀rọ̀ really. My pastor confirmed that to me, that she is my wife.
Oh, your pastor told you that's your wife? No, pastor ti purọ́ fún ẹ nìyẹn, ó ti gbá ẹ ní. Ọmọ tó rí yẹn, ikú nìkan ló lè yè mí àti ẹ. Ah, what are you talking about?
But you need láti settle this thing amicably. Kò tó jà.
So your pastor said that is your wife. Lọ gba refund lọ́wọ́ pastor ẹ o, ó ti purọ́ fún ẹ. You are an idiot.
Ṣé ju ẹni?
Get him out of here.
Do I blame you? Do I blame you?
Please calm down. Please, this is salon.
Bá ṣe ìṣù ẹni tó mú ní tọwọ́ mi po.
Please leave now. Please. Hello?
Bàtẹ̀ máa fẹ́yàn bí ẹnu túkú bíi ti ẹni.
Where you go?
Gbémisọ́lá, you can't just leave me this way.
Leave the salon like
It's not possible.
Ìyẹn mà tún ga kẹ̀. Láì ṣe wípé bóyá o ti choose kan nu wọn pé à eléyìí ló fẹ́ fẹ́ o, àbí bóyá o ti mú wọn lọ sọ́dọ̀ àwọn parents ẹ̀. Kí ló tó wá ṣe bẹ́ẹ̀ yẹn?
Àwọn parents bíi ti báwo? Ó yẹ kó mọ̀ pé ìwọ ló máa kọ́kọ́ mọ̀. If I should say yes or no to any of them, ìwọ ló máa kọ́kọ́ mọ̀ náà.
Anyway, orí yẹn sọ, òótọ́ ọ̀rọ̀ ni. But Gbémisọ́lá, o ní láti choose ìkan nínú àwọn méjèèjì o. Because bó ṣe wà yìí, ìdùnnú mi ni tó bá wà nílé ọkọ, gẹ́gẹ́ bí èmi náà ṣe wà nílé ọkọ. So, jọ, time ń lọ. Inú gbogbo wa náà lè dùn papọ̀. Ah.
Èwo ni mo wá fẹ́ mú nínú àwọn méjèèjì báyìí? Because they both appear to be serious. Honestly, I am confused.
Gbémisọ́lá, don't be confused. Yes, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. But nǹkan tí mo fẹ́ kó ṣe ni wípé just be truth about yourself. Eh? Kó kàn explain fún wọn pé bó ṣe rí lélẹ̀, jẹ́ kó mọ orí èèyàn tó jẹ́. Má hide anything from them, please. Mo mọ̀ pé ẹni tó wọ́n máa serious ni wọ́n máa serious. Tó máa dúró máa dúró, ṣèbọ́kùnrin ni. Wọ́n máa dúró. Tí ẹ̀ lè ṣe wá kárí bọnú. Kí ló máa ń rò tó tó yẹn? Mo rí ìyàwó ìyàwó very soon.
Excuse me. No, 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 no. Enough. Ah ah. Ṣé o fẹ́ fọtí ṣe rẹ̀ léṣe ni? Ládùrú gbogbo ọtí tó ti mú club lánàá yẹn. In fact, àtúndélé gan, o ò sùn mọ́jú, you are drinking. Mo tún jí láàárọ̀ yìí. Just look at this. O tún gbàdúrú gòí síwájú. Do you want to kill yourself? Ah? Ha! Abímbọ́lá tí gbogbo wa tá ti expect póun gan ló máa fẹ́ gan tó ṣe yánmayànmá. O ò bára jẹ́ tó yìí. Do you want to kill yourself? Ọmọ tó o pàdé lẹ́nu ọjọ́ mélòó tí ò tí ì gbà fún ẹ ló wá bẹ̀rẹ̀ sí ní ṣe yánmayànmá, ló ń ṣe rádaràda like this.
Yemi,
What?
you cannot understand.
Ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ yé mi now. Mi ò lè understand tó ráròbó lè mi. Ọmọdé lèmi tèmi ò lè understand. Kò mi ò lè understand. And ọ̀rẹ́, wá, let me tell you something. Sórí tí o bá gbégbé ayé ẹ bó ṣe ń gbé lọ yìí, tó bá para ẹ̀ dànù, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló máa gba orí ìsàrí ẹ̀ kọjá báyìí. As a matter of fact, wọ́n máa tọ̀ sórí ìsàrí ẹ̀ báyìí, gbogbo wọn, wọ́n á tọ̀ báyìí, wọ́n á tọ̀ sórí ìsàrí ẹ̀. You this nuisance. Kò sọ pé nǹkan wrong pẹ̀lú orí ẹ̀ ni. Ọ̀gbẹ́ni, your phone is ringing.
I don't want to speak with anybody. Bóyá kò pa.
Ó le tó yẹn kí n pa fóònù ẹ̀?
Pa.
Gbémisọ́lá ló ń pè yìí o.
Hmm?
Gbémi.
Hello, Ìfẹ́.
This is terrible something.
Gbà mí bí mo ti rí,
Adé.
Ìfẹ́ mi.
Èmi ni mo pe ẹ̀yin méjèèjì wá síbí báyìí lénìí. Torí wípé ó ní nǹkan kan tí mo fẹ́ bá yín sọ.
Spill it, babe.
Ilé tó kàn mí kan lẹ́yìn. See, if there's anything tó bá fẹ́ bá wa sọ, go ahead, feel free. I mean, ọ̀rọ̀ lè tóbi títí ká yọ̀ ọbẹ̀ tí.
Hey, hey, hey. Tani wá? Bá tani sọ? Tó girlfriend fẹ́ bá mi sọ̀rọ̀, sọ pé kó bá wa sọ̀rọ̀. Are you alright?
Ọ̀gbẹ́ni, ṣé kò gbé sọ́nlẹ̀ jàre, o stupid gan ṣá. Ṣe ta ni girlfriend?
Ah, èmi ló ń bá wí ni.
Ok, má bínú sóńtò ni mo sọ pé wá ó dáa jọ.
Babe, did you bring me here for this guy to disrespect me? Are you insane?
Ẹ ṣo fẹ́ nà mí ni?
Sórí ẹ̀ yìí ni.
Wá, ṣo fẹ́ nà mí ni? Ṣo fẹ́ nà mí ni? Ó dẹ̀ ń wọ́ fìdí kan.
Tí bá gbẹ ọmọ kú ni.
Ẹ
So mo ń bá mi du ọmọ.
You see?
Is that what it is?
fìdígbọ́n kọ́ ló fi ń ṣe o, ó kàn lè fẹ́ láyà o. Ah, kékeré can destroy.
Are you sick?
Kí ló ń ṣí yẹn náà? Ó kàn ń pariwo, ń pariwo. Ó yá, dídé kò nà mí náà.
Wàá kú sísìn ni.
Sìmẹ́ǹtì ló tò sáyà tí ń bá
Èmi.
Hey, can you just listen to me?
tí ń bá Ignore him.
Can you just listen to me?
Kọjú sí mi kò sọ̀rọ̀ jàre.
When I was in school, I had several relationships. Sherry, tí mo ṣe ń gbé dúdú ni mo ń gbé pupa. Mo wá ń pààrọ̀ ọkùnrin bí ẹni pààrọ̀ aṣọ. At the long run, I committed several abortions.
You were a call girl.
Yeah, yes, something like that. But doctor confirm me.
Sọ̀rọ̀.
Mi ò ní womb mọ́. Yes, I lost my womb. I cannot have a child.
You mean you cannot bear a child?
Mi ò lè bímọ mọ́.
Uh-huh. So, ṣé òun nìkan ló máa ń kọ́ ṣẹlẹ̀ sí ni? Babe, you're not the first and you won't be the last. Besides, Ọlọ́run bá ló ń ṣe ọmọ. Doctor kan máa ń báyọ̀ yọ ọmọ ni, Ọlọ́run ló ń fi síbẹ̀. Sure mi yẹ. So you can't condemn yourself because of your past. Ìwọ nìkan kọ́ ló máa ń kọ́ ṣe call girl àti ṣe I have a past myself, alright? But this situation, we will get over it together. We will pass through it.
Mr. Goliath.
Sure mi yẹ. Ọlọ́run á ṣe àbímọ. Sure mi yẹ. Àbákọ, àbábo, àtúbí twins.
Mr. Goliath, spiritual. Ẹ take care gan. Kẹ take care ara yín gan. Kí lẹ̀ ń sọ kọ́tọ̀kọ́tọ̀? Kátikáti nìyí tó ń sọ ẹ̀. See, let me tell you something. Everybody has got a past. That's your past. Ṣorí tí ń pé o ní wọ́n bò lè bímọ ẹ̀, come on. Tó bá ń wù ú pé bóyá tó bá fẹ́ mi, àwọn òbí mi máa fún ẹ ní problem lọ́jọ́ iwájú. It's a big lie. We'll adopt. Tá bá adopt, the only thing tó matter ni pé ká jọ gbégbé ayé, ìgbé ayé àlàáfíà.
You're an ingrate. You're a big ingrate. Tó gbọ́dọ̀ kò ṣe ingrate ni wàá mọ̀ ẹ́ pé tó bá adopt ọmọ kò lè pẹ́.
Ọ̀gbẹ́ni, gbẹ́nu dákẹ́, gírígbọ́n ò ṣe kí ló ṣe
Ṣé mi ló ń bá mi ṣe wà alright ṣá?
Just listen to me.
tó fẹ́ nà mí ni?
Are you insane?
Do you want to be? Do you want to be?
A ní kò tán síbẹ̀.
Because I'm over here sitting with you?
Kò tán síbẹ̀.
Because I'm sitting here with you?
Sórí nǹkan tó fojú mi rí.
Eh?
I am HIV positive. Yes. Yes.
Kí ló wí?
Èmi ò gbọ́ o.
AIDS.
Not yet. Full blown, but positive.
Sori, mi ń gbọ́rọ̀ ni o. Nǹkan tí mo ṣe mí báyìí sí mo yìí ṣe lánàá tó fi pè mí lágbàyà. Tá bá máa wò lọ́ta ó bọ̀, ó lè yọjọ́ tí mo gbà lọ́wọ́ ẹ̀. Mi ń ṣẹgbẹ́ ìwọ náà. Àgbàyà ara mi mò ń ṣe. Mo dẹ̀ ń play game ni. Sure mi yẹ, I only wanted to win because mi lè máa kọ́ ọmọdé ọmọdé ara ẹ̀ kó máa bá mi du obìnrin kó tó wá win. Mi ní nǹkan tó fẹ́ fi ẹ́ ṣe. You guys are together. As báyìí wáyé gan, spirit ń sọ fún kí n yọ̀ǹda ẹ kẹjọ máa ok ṣe bó sọ lẹ́ǹkan wá pa oní ìwọ no oní pastor ẹ sọ pé ó lálàá pé ẹjọ́ máa wà together for no, oní òun lálàá, pastor ẹ wá confirm ẹ. Pastor bá ti confirm ẹ, Ọlọ́run ti fa mí sí nìyẹn. Pastor àti Ọlọ́run, kí ni ìyàtọ̀ wọn? Tọ́mùkọ́ pastor bá ti sọ, Ọlọ́run ti fa mí sí nìyẹn pé ìyàwó ẹ ni. Baby, no, not baby, wá pa má bínú. I didn't mean any harm. And forgive me, I didn't mean to insult you. All right. Together.
Brother Goliath, Ẹ stupid gan.
Yes.
Ẹ jókòó.
Èmi.
Kí n jókòó. Is there any problem?
Ah, ó pọ̀. Ẹ wò mí o, David lèmi o, ọmọdé ni mí, ẹ̀yin nígẹ̀ ẹ láyà, ẹ lè kojú HIV. Ẹ wò mí, èmi nìkan lọ́wọ́ bí mi bí o. Kọ́ládé tẹ̀dẹ̀ ń gbọ́ tó ń pè mí, èmi ni mo kó ọlá wọnú ẹbí mi, èmi nìkan ló ń wojú ẹ o. Èmi lọ́wọ́ ẹbí mi wojú ẹ o. Ẹ jọ̀ọ́, wọ́n ti jọ́rọ̀ HIV ẹ má máa pè mí sí i. Mo yàn mo pẹ́ sọ pé tẹ́lẹ̀ pé tẹ́ ẹ bá ti fẹ́, ikú ló lè yà yìí.
Mo ń brag ni.
Ẹ bragging yẹn náà nítorí kúrò lálábàápẹ́ wa yín.
You're spiritual.
Ẹ ó lè spiritual tí ń wà physical and mental.
Ọlọ́run á gbàdúrà yín.
Bóyá kọ́ ló ń gbàdúrà tiẹ̀ náà.
Súnkànmí.
Ẹ kúrò lọ́nà, ẹ kúrò lọ́nà fún mi.
Gbà mí bí mo ti rí, gbé mi gẹ́gẹ́, fà mí mọ́ra.
Oh, I'm so sorry. Gbémisọ́lá dúró jayé.
David Maxwell.
Ìwọ ni mo rí báyìí. Oh, come on, come on, come on, come on, come on.
Wow.
Gbémisọ́lá.
Yes.
Kí ló dé? Where have you been? Look at you. You look so good.
You look good too.
Kí ló wá ṣe mí?
Mo wá rí fitness instructor mi, bíbá ló máa ń wà, so mo máa ń wá bíbá frequently.
Oh, really?
Yeah.
Actually, business partner mi ni mo lodge síbí. Òun ni mo ní kí n sáré wá wò. Ah, look at you, you're looking so good. And I'm so glad to see you.
You look good too.
O kàn tiẹ̀ lọ ṣáà, kàn tiẹ̀ rí brake light anywhere. Gbémisọ́lá.
David, ìwọ ló fẹ́ rí mi o, torí pé tó bá fẹ́ rí mi, ó mọ bó ṣe lè rí mi. O lè sọ fún mi pé o ò tí ì ka end of my write-ups now, ṣé you know?
Anyway, you're right. Sorry, èmi gan ò sí around for a while. Abroad ni mo ti lọ ṣe masters mi. And mi lọ sọ wípé mi ò ka column ṣe, but you know, Gbémisọ́lá, èèyàn kan lè pè ìyàwó níyàwó ẹ just like that. You know, mi ò lè kí n tí bá pè ẹ́ bẹ́yẹn tí mo tó á dàbí ẹni pé mo ń disturb ẹ. Àwọn bros dẹ̀ lè bínú.
Ìyàwó níyàwó, èmi ò ṣe ìyàwó níyàwó. As you can see, there is no ring here. That means I am still single.
Really?
Really?
Ah, a jẹ́ wípé àdúrà mi gbà nìyẹn o.
Ah.
Yes, ìwọ náà ṣáà mọ bí mo ṣe ń lé ẹ tó láti service yẹ wa. Ẹ gbogbo ìgbìyànjú mi lórí ẹ pàbó ló já sí. Eh? Oh, look, this is the right time for us to settle down.
Settle down lóko, just lóko, just ọkọ̀ pè báyẹn. Well, there is more to it. Ṣorí, nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ó ju tòjé lọ.
Gbémisọ́lá, ohun tó wà lẹ́yìn ọ̀fà tó ju òjé lọ yẹn, ìwọ dá èmi dá yẹn. So yẹ, whatever it is, I repeat, whatever it is, eh? Orí mi gbé, àyà mi gbà. Ṣùgbọ́n, ah, come on. Anyways, let's just get somewhere. You know, tá kan tí ẹ kàn lè jókòó. Then we'll talk more.
Okay, it's fine.
All right?
Yeah.
That's fine. Abalajọ. Gbogbo ìgbìyànjú mi láti rí i pé mo fẹ́ ẹ during our service here, pàbó ló já sí. Bẹ́ẹ̀ kẹ̀, mi ò rí ẹ pẹ̀lú ọkùnrin kankan. Gbémisọ́lá, it shows that you have learned your lessons. Yes. And that you are now a changed person. Bí o bá ṣe bẹ́ẹ̀, o bá máa pín kiri ni. Okay, let me educate you on something. Gbogbo nǹkan tó ń sọ yìí kì í ṣe bàríà rárá. Wo, there is something called surrogate motherhood. Hmm? Ó ní àwọn oògùn tó máa lò tó máa fertilize àwọn eggs tó wà nínú ẹ̀. And then àwọn doctors wọ́n máa gba eggs ọkọ àti ti ìyàwó. Okay?
All you just need, or all we just need, is a volunteer to carry the pregnancy on your behalf. And that is the surrogate mother. Ṣé wàá rí i pé issue of no womb yìí kì í ṣe issue rárá? Then, on the issue of HIV, Gbémisọ́lá, in as much as tó bá ti ń lo àwọn antiretroviral drugs tí wọ́n bá fún ẹ, tó dẹ̀ ń lọ fún treatment lóòrèkóòrè, ó possible kí o bí ọmọ tí ò ní ní HIV. In fact, ó tún possible kí ọkọ ẹ náà má ní. Gbémisọ́lá, amóye àwọn ọ̀rẹ́ mi tó jẹ́ wípé wọ́n ti marry, àmọ́ tó bá kúrò níbi iṣẹ́ àti lọ sílé di wàhálà nígbà tó jẹ́ wípé Margaret Thatcher náà gbé sílé. Wọ́n ìfọ̀kànbalẹ̀ ni mò ń wá. Irú ọmọ tí mo dẹ̀ ń fẹ́ ó wà lára ẹ̀. I see you to be a wife material, and I really wish to marry you. Ṣorí Gbémisọ́lá, ìfẹ́ tí mo ní sí ẹ is not attached to anything at all. It is pure natural love. Gbémisọ́lá, I love you. I love you.
Ọ̀rẹ́ mi, I am so happy for you.
I am also happy for myself. Honestly.
Òótọ́ lọ̀rọ̀ àwọn àgbà tó sọ wípé tí orí bá mọ ọbẹ̀ àti sùn kò bá ti túbẹ̀ ṣe. Gbogbo àti gbogbo ẹ̀ ti ń dẹnu ìfẹ́ kọ ẹ́ tipẹ́tipẹ́ tó dá lóhùn. Ah.
Wo, èmi rò pé ó ń ṣeré ni o. Honestly, I thought he was just joking.
Ah, ọ̀rẹ́ mi, wo nǹkan tọ́lọ́run bá ti kọ, ẹ̀dá kankan ò lè yí padà.
Exactly.
Ah, well, today, this call for celebration.
Celebration! So, ibo ni ká wá lọ báyìí?
Bó ló fẹ́ lọ? Bó ló wùn ẹ́?
I feel like it's
Máa wọ ibi tí máa gbé ẹ lọ, ó máa love it. Just let's go. All bills on me. All bills on me.
On you. I trust you.
On me. Ọ̀rẹ́ mi, I'm so happy for you. Finally, mọ́mí ò ní máa sọ̀rọ̀ sí ẹ mọ́. Ọ̀rẹ́ mi.
Ó pa mí bí ọtí o.
Kí ni mo tún fẹ́ sọ báyìí o? Ẹ̀ẹ́n, Àríkẹ́ Gbémisọ́lá mi, ọmọ àríyáyọ̀. Ta làwọn?
Is my man tí mo máa sọ fún yín.
My man tí mo máa sọ fún yín. Ah! Ọlọ́run ẹlẹ́dàá mi, Ọlọ́run mi, mo máa dúpẹ́ ọjọ́ èní tó máa ṣojú ẹ̀mí mi o. Ẹ Àríkẹ́ mi, my man tó máa ń sọ fún mi, mo dúpẹ́ Ọlọ́run. Ń gbọ́, my dear, mo tiẹ̀ ṣe ń wojú ẹ̀ ṣe rí àbẹ́ ní pé mi ni mo bí ẹ̀yin méjèèjì, orí pàjọ fàwọ̀ jọra wa. Your name?
David Maxwell.
David Maxwell.
Bẹ́ẹ̀ni ma, David lórúkọ mi.
David Maxwell.
David Maxwell, bẹ́ẹ̀ni ma.
From which state?
Ah, ọmọ Ọ̀ṣun ni mí ma.
Ọ̀ṣun.
Bẹ́ẹ̀ni, Iléṣà precisely.
Iléṣà.
Bẹ́ẹ̀ni.
Yéé, orí yeye mi o. Ẹ́ẹ́. Ah, Ọlọ́run mo dúpẹ́. David. Gbémisọ́lá náà nìyẹn, mo mọ̀ pé o ti ń rí tipẹ́. Ṣùgbọ́n Àkọ́kọ́ tẹ́ ẹ máa tún jọ ríra lójú ayé mi ni. Ẹ ó kàn ṣe mí láàánú díẹ̀ pé daddy ò sí nílé, but mo mọ̀ pé bóyá wọ́n máa débí báyìí kó tó lọ.
Okay.
Torí wípé emergency meeting ló lọ fún.
Oh, okay.
Nǹkan táwa méjèèjì ti ń gbà ládùúrà ló ṣẹlẹ̀ yìí. Anyway, David, mo gbàdúrà fẹ́yin méjèèjì. Ìbágbépọ̀ yín kò ní ní yín lára o.
Àmín.
Ọmọ aráyé ò ní bà tiyín jẹ́ o.
Àmín.
Ṣó wá rí bí mo ṣe ń wo ẹ̀yin méjèèjì lágbára lọ́wọ́ ẹlẹ́dàá mi, lágbára lọ́wọ́ ẹni tó nílẹ̀ yìí. Àwa tá a mọ̀ bẹ̀rẹ̀ ayé yín àní mọ̀ pé ayé yín.
Àmín.
Wò ó, Gbémisọ́lá mi á bí sùn fún ẹ, á bí wàlẹ̀ fún ẹ, á bí ìbejì lẹ́ẹ̀mẹ́ta fún ẹ. Ọwọ́ mi ni mo fi máa gbọ́mọ yín jò, ẹ̀yìn yín ni mo fi máa gbọ́mọ yín pọ̀n.
Àmín mà.
Wá gbọ́ o, gbogbo nǹkan tẹ́ ẹ bá ń ṣe ẹ má jẹ́ kó pẹ́ o. Pàápàá nítorí wípé téèyàn bá pẹ́ lórí bí èṣìkèṣì ló máa ń bá níbẹ̀.
Bẹ́ẹ̀ni mà.
Mo wá fẹ́ kó bá mi báwọn òbí ẹ sọ̀rọ̀. Tó bá ti yéégún, ó ti yọ́rẹ́ o. Tó máa lọ yẹ ká lọ ṣe Jésù rí mi lọ́mọge lọ́la lọ́la ẹ̀. Àwa ti rẹ́dì. Mi wá fẹ́ kó jẹ́ kó pẹ́ torí tí èèyàn bá ti yàgbẹ́ pípẹ́ pípẹ́ èṣìkéṣì ló máa ń báyàn bẹ́ẹ̀. Mo fọlọ́ǹbẹ̀ David.
Bẹ́ẹ̀ni, mọ́mí, ẹ ṣé gan ma.
Ìyá Ọlọ́run ló ṣe, my dear.
Ẹ ṣé, inú mi dùn láti meet yín mà. Bẹ́ẹ̀ni, gbogbo nǹkan tẹ́ sọ náà ni mo ti gbọ́. Actually, ní tàwọn parents mi yẹn, tá a bá délé tí wọ́n ti débí. Àmọ́ èmi ni mo sọ wípé kán jẹ́ kí n tiẹ̀ ṣe wà náà, kí n ṣe yọjú náà.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ dá mi lójú pé láìpẹ́ àwa náà máa ṣe bó ti tọ́ àti bó ti yẹ.
Lágbára lọ́wọ́ Ọlọ́run, sórí bó ti tọ́ àti bó ti yẹ yẹn, òun náà lè máa máa ṣe ní ti dáadáa títí láéláé. Ṣẹ́rẹ́ yín méjèèjì pátápátá porogodo ò ní lùlù fún yín jó. Máa fọwọ́ mi gbọ́mọ yín, máa fi gbé pẹ́pẹ́pẹ́pẹ́, máa dẹ̀ fẹ́ yín mi, máa fi gbọ́mọ yín pọ̀n. David, ojú mi ojú ẹ o, ojú mi ojú ẹ, má jẹ́ kéyín ọ̀kan mi kán. Mo dẹ̀ nígbàgbọ́ wípé eyín ọ̀kan mi ò ní kán.
Àmín.
Mo fọlọ́run bẹ̀ yín, ìjà ò ní wà láàárín yín.
I have searched around, I've never seen a creature like you.
Àmín.
I have searched around, there's no one that I've loved like you. Oh, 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 oh.
Gbémisọ́lá mi, thank you for being my wife.
And thank you for choosing me amongst the rest.
My pleasure.
I have a confession to make, and I hope you will forgive me.
Come on. Confession. I mean, what other confession would you want to make? I mean, tó máa yàtọ̀ sí gbogbo èyí tí mo ti gbọ́. I've heard quite a lot.
Ẹ pẹ̀lẹ́, daddy mi.
Thank you very much. Thank you.
My God, this is very, very ridiculous. By the way, madam, kí ni nǹkan tí àwọn doctor diagnose?
Doctor diagnose nǹkan kan. Gbogbo ibi tá a gbé bàbá Gbémisọ́lá lọ, wọ́n sọ pé kò sí nǹkan kan tó ṣe wọ́n. Gbogbo test láti ṣe sà, wọ́n ní kò sí nǹkan kan.
Wọ́n ní kò sí nǹkan tó ṣe bàbá Gbémisọ́lá.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ìyá Gbémisọ́lá.
Sà.
Ó dẹ̀ bó mọ́lẹ̀ báyìí, ó fẹ́ pa. Ṣé o ti gbàgbé pé àìsàn sọ pé tó bá bò mí màá pa ẹ́ ni? Tó bá tú mi síta màá sá lọ ni. Ó wá bò mọ́lẹ̀ títí báyìí, ó fẹ́ pa ni. Ìyá Gbémisọ́lá, tí nǹkan bá ṣe délé, tí nǹkan bá fi lè ṣe délé, olóbì ò ní gbákọ́ o.
No, no, no. Gentleman, ẹ jẹ́ ká ṣe sùúrù. In fact, pé wọn ò rí kankan yẹn gan, ó wà ridiculous, right? Ojú la mèsúrú, ẹnu la mèsú yọ̀ now. Can you see? Ọbẹ̀ tó bá lépo òkè láti máa mọ̀ òun láti rí yìí. Something is happening. Kọ́kọ́ ń ṣe bàbá yìí now. Tí ikùn lè tó báyìí. Àwọn irú cases báyìí kì í ṣe nǹkan tí èèyàn gbọ́dọ̀ dákẹ́ sí. So tó tó báyìí lẹ́ ń bò mọ́ra. Ẹ wá ń lọ sọ́dọ̀ wọn doctor. Wọ́n wá sọ wípé wọn ò rí nǹkan kan. Wọ́n ṣe fẹ́ rí. But tí táwọn yìí wà visible now. Yorùbá ní ojú là á mèsúrú, ẹnu là á mèsú yọ, ọbẹ̀ tí ò bá lépo òkè láti máa mọ̀. It is well clear to every one of us. You see?
Ikú kò lọ́gà yìí náà. Òun ló máa mọ bí ara ṣe ń ro òun bó ṣe wà yìí. I'm very sure wípé the man is in pain. Yes. Ojú báyìí òun lẹ́yìn wò, ohun tó ń ṣèyàn dẹ̀ wà nínú. Ṣùgbọ́n àwọn tó lè detect, listen and listen good, ni àwọn tó mọwọ́ yí padà, right? I'm very sure wípé alára ló mọ bí ara ṣe ń rò ń báyìí. Very very ridiculous. Kẹ gbé nǹkan sínú ilé, kẹ wá sọ wípé doctor ṣẹ̀ṣẹ̀ ń diagnose, kò tí ì mọ nǹkan tó fẹ́ ṣe, then it means àgọ́ ti fọ́jú.
Pánsá òfura, máa jáná o, ẹ̀rù ibi.
Ikú ń bá ọmọ rìn, ọmọ òfura o. Ìjáfara ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ léwu gan o. Bẹ́ẹ̀ ni, torí pé ẹsẹ̀ kan ọ̀tún tí ò gbọ́dọ̀ mú babaláwo pẹ́lẹ́ tí ọpọ́n fa òun lọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yìí o. Ikú. Bẹ́ẹ̀ ni. Kí la fẹ́ ṣe báyìí? Orí ẹyẹkẹ́yẹ àtòrí ẹjakẹ́ja, ẹ má ná o. Iyekíye tí wọ́n bá pè é òun ni kẹ́ ẹ rà o. Ẹ tètè wéré-wéré, ẹ gbéra sọ.
Madam, please.
Wéré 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 wéré.
Madam, ẹ ṣìkẹ́, ẹ ṣìkẹ́, ẹ ṣìkẹ́.
Bẹ́ẹ̀ bá dọ́jà, ẹ máa wọ́ orí eku kéku, orí ẹja kẹja àtòrí ẹyẹkẹyẹ kiri. Ẹ tètè, ẹ tètè. Ẹ gbéra sọ, ẹ tètè.
That means pé tí a bá ti rí àwọn nǹkan wọ̀nyẹn.
Wo wo wo, eléèbó ọ pè bó ẹnu rẹ tí ọ pa tìṣẹ́gbẹ́ kan. Ẹ wò mí, ẹ wò mí, ó ti lọ rí fi tipátipá bá ọmọbìnrin kan lò pọ̀. Ọmọbìnrin tó sì wá bá lò pọ̀, olórí èmèrè tára rẹ̀ dá òun ni. Ibi tó ti fọwọ́ ara rẹ̀ fàdọ̀gọ̀dì tí wàhálà tó dé bá àti ìdààmú tó fi dé bá nù, ó fi tipátipá jábàlẹ̀ rẹ̀.
No. Nǹkẹ́ ẹ sọ ohun tó gbòwe tí gbọ́ rárá tó ń bàyàn lọ́kàn jẹ́ ni mo ṣe ń sọ pé wà ridiculous rẹ̀ hó hìn. Nígbà tá àwa jọ wà ní Ṣàngó Òde, kò sírú obìnrin tó lọ́wọ́ sí tí ò ṣe tiẹ̀ máa kí ló wá dé tó máa fi tipátipá máa force obìnrin láti bá lájọṣepọ̀? It's wrong.
Èyí tèmi rí mọ́ sọ́hun tí mo rí mọ́ sọ́hun.
Anyway, baba, now what's the way out? Kí ni ọ̀nà àbáyọ?
Sáré lórí ọ̀nà àbáyọ ohun, bí ẹrù bá kọlẹ̀ tó bá kòkè, ó ní bí a máa gbé sí, nítorí pé wọ́n ní kósókósó kàṣàkàṣà kàṣàkàṣà kósókósó. Bí ọmọ kékeré bá kú, àwọn àgbàlagbà ni wọ́n máa wówó tí wọ́n fi sìnkú ẹ̀ fún wọn. Kàṣàkàṣà kósókósó kósókósó kàṣàkàṣà. Bàgbàlagbà náà bá tún wá kú, ọmọ kékeré ni máa wówó tí wọ́n fi sìnkú ẹ̀. Á wà pèsè ọ̀kàkà ẹbọ tí kagúnláyà. Ṣe rí ẹbọ yìí o, ọmọ kékeré tí èèmọkùnrin rí rárá òní ó gbé lẹ́bọ̀ ó fi dálè dé ẹ̀rùn. Torí àìgbóríta mẹ́ta gbìmọ̀ràn ká, àwọn àgbàlagbà tí ó bá gbìmọ̀ràn ká ò gbọ́dọ̀ dúró lóríta mẹ́ta gbìmọ̀ràn ká. Bí ó bá dúró lóríta mẹ́ta gbìmọ̀ràn ká, ẹgbẹ́ wọn nípa wọn jẹ. Ìṣe ìwọ̀n ní ọmọ ẹyẹ kékeré ní ó gbẹ́bọ̀ wọn.
Baba, now tí mo bá lè understand tí mo gbọ́ yé dáadáa, ohun tẹ̀ ń tọ́ láti sọ fún mi ni pé ọmọ tí ò tí wà disvirgin, I mean tí ò tí mọkùnrin.
Èyí gangan ni, èyí gangan ni.
Délé, kí ló ṣe lé wọ̀nyí fún? This is very very ridiculous. Ṣá máa sáré yẹn káàkiri ń sìn? Délé, this is very very ridiculous. In fact, tí o bá sí níbi tó bá sọ lẹ́yìn ẹ̀ máa argue. Ọmọ bọ́bìnrin ṣe ń ṣù ẹ́ tó gbà yẹn náà. Then you now force your woman for what? Now, ká máa wọ ọmọ tí ò bàlágà káàkiri. Excuse me, alàgbà.
Bó ṣe ń sọ gbogbo nǹkan fún èbó ń fún èbó ń fún èbó nù.
Ǹjẹ́ gbọ́n tí bàbá yẹn sọ? Then what do you see to that?
Ah, nǹkan yìí disturb me. Tẹ bá rọrùn àbáyọ kẹ́ jẹ́ ká mọ̀, eléyìí ó kà mí láyà.
Can we use what we have to get what we need?
Ah, ó possible.
Kórókóró kàràkàrà kàràkàrà kórókóró, bá gbé bá ké nígbó, ẹgbẹ́ àgbẹ̀ tí ń bẹ́ ń gbó agbàgbé àgbẹ̀ ké, bálùkò bá ké lọ́dàn, ẹgbẹ́ àlùkò tí ń bẹ lọ́dàn agbàgbé ẹ̀ké. Ọ̀yá, mọ̀ ń so mọ̀ ń so mọ̀ ń so wájú, mọ̀ ń so mọ̀ ń so nìṣó, mọ̀ ń so wẹ́rẹ́wẹ́rẹ́, sún síwájú báwọn, sún síwájú báwọn. Ọ̀yá, dúró ń bẹ̀, dúró ń bẹ̀.
Ìpèsè rẹ ńlá wá gbé wá yìí o. Délé ọmọ wọnú ọlá. Ìpèsè tí ó jẹ́ kára rẹ ọ̀yá òun lọmọ rẹ Gbémisọ́lá gbé yìí o. Kára wá tù ọ́, kára ọ bọ̀ ọkọ má rí ìnira mọ́. Torí pé bí agbe bá ké nígbó, ẹgbẹ́ agbe tí ń bẹ ń gbó, agbàgbé agbe kó. Tálùkò bá ké lọ́dàn, ẹgbẹ́ àlùkò tí ń bẹ lọ́dàn, agbàgbé rẹ̀ ké ni. Ẹ̀yìn ọ̀yá, gbé kalẹ̀, gbé kalẹ̀, gbé lẹ́mẹ̀ẹ́. Dúó, dúó, dúó. Sún sẹ́yìn báyìí, sún sẹ́yìn báyìí. Atakóró lórúkọ ẹ̀ fún, òjìdò lórúkọ èpè, àpèta lóhùn tọrọ ọmọ ìjà lọ́rùn lórúkọ tí wọ́n pe àṣọ òun gèdè. Ìdígi tọmọ aráyé ti kọ́ gbé ní dèjọ́ kínní àná, òun là ń pè ń gbédè. Ibi tọmọ aráyé ti kọ́ tú ni là ń pè ń túdè. Àtẹ̀bọ àtẹ̀rù tọmọ aráyé bá kó tìrókò, ara lolúwere fi san. Ifákífá kan kì í dẹsẹ̀ kó òfun lójú ọpọ́n. Àgbáríjọ àpapọ̀ awọ ẹlẹ́yẹ ayé kan tí ẹ bá lọ́wọ́n dẹsẹ̀ kó òfun, òfun méjì ọ̀pá wọn dànù ọ̀yá, kára ó tù ọ́, kára ó bà ọ́ o, kọ́ ọ má rí nira mọ́. Inú gbèkùn tó wà yìí, káwọn tó ní ilé ayé kan wá tú ọ lẹ̀. Nítorí pé kí ni o, ìgbín ò nílé tí gbàlejò sí. Ẹ̀yìn kíkú yá máa lọ lórí rẹ, kárùn ọ̀yá máa lọ, kó fò àdánù kọ́ máa gbénú gbẹ́wọ̀. Ìgbín ò nílé tálejò wọ̀ o. Ìgbín kan so tí bá bẹ́nu lé rẹ̀ kì í gbàlejò. Ara rẹ̀ ò ṣe bí tárùn burúkú ó gbé kọ́ ya kúrò lára rẹ̀, kọ́ kúrò ńbẹ̀ wérewére, kọ́ máa lọ kíákíá, kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀, ẹ̀yìn kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ o. Wò bó ṣe wà yìí, ọ wà máa yíjú padà báyìí, ọ gbẹ̀sẹ̀ ọ̀yá yíjú padà báyìí, ọ̀yá awo ìyálé awo, awo ìyálé awo, ọ̀yá ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́lẹ́wọ̀, máa ń so, máa ń so, máa ń so, ọ̀yá gbẹ́sẹ̀ lẹ̀ kọ́mọ́kọ́mọ́ kọ́mọ́kọ́mọ́ kọ́mọ́kọ́mọ́, máa ń so, máa ń so, máa bójú ẹ̀yìn o, nso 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 so.
Pánsá òkun, pánsá lọ́nà o, ẹ ò rí bí.
Ojú mi ò ní rí bí ojú àṣà ìrí bí ojú àwòdì rọ́ràn.
Bónílé ò bá fura.
Ìwọ òkun ò tiẹ̀ fẹ́ mọ́kọ tí ń jẹ́ olú ẹja kì í láwọn àní kókò kúkò.
Àmín.
Bá ọba wálé wọn ó ṣe àgbo apàrùn fún ọ.
Amen. Àmín.
Gbogbo tí bá bẹ́ńbẹ̀ pátápátá ọmọ tọ̀dánù ni ọ̀yà ọ̀yà mọ́gbẹ̀sẹ̀ ò ní bá wọn kókóró là kí ni ẹ ti pè wọn ò tiẹ̀ fẹ́ mọ́kọ rẹ̀ sọgbọ́ ọ̀dà fún ẹ mọ́ bínú. Ọmọ mi kan ló pè mí láti
China, Germany, Italy.
Italy.
Ìlú èbó, ìlú èbó, ìlú èbó ni. Ọjọ́ ọmọ dáadáa ẹ máa ń fowó ránṣẹ́ sí mi. Ọwá ní ọlárùn kan ń ṣe kinní kan kí mo. Sẹ́rí.
Ok, bọ́ ìtẹ̀lé ẹ̀yìn rẹ bá ṣe ọ̀rọ̀ visa.
Kinní ìwé ìlú èbó tí mo ṣe kinní.
Báwọn ìyá yín ṣe fún visa fún.
Anyway, baba, mo wà ń bí láti lè appreciate ohun tẹ́ gbé ṣe nínú ayé brother mi.
Kásá dúpẹ́.
You see, mi ò dẹ̀ mọ bí mo ṣe lè dúpẹ́ than just to surface and say a big thanks to you. You see, in fact, mo máa ń ta kéèyàn sọ̀rọ̀ kó dẹ̀ bá bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀.
Mo sọ fún jọ ìmú nílò ohun tẹ́ fojú wò tẹ́ bò mọ́ra yìí kì í ṣọ̀rọ̀ ilé, kì í ṣọ̀rọ̀ medical whatever. Mo ní, but tá a bá lè fọwọ́ létò, and at the end of the day, a dúpẹ́ wípé ẹ̀yin bàbá wa ẹ wá ojútùú sí i. Ọlọ́run tó dẹ̀ lò yín láti wójútùú sí eléyìí náà á jẹ́ kí ẹ lè wójútùú sí ọ̀rọ̀ àrùn kògbóògùn tó ṣẹ̀ṣẹ̀ dé yìí. So my brother, over to you.
Ẹ ṣé gan sir. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Torí tán bá ní mo lè jókòó báyìí pẹ̀lú àlàáfíà láìsí wàhálà kankan, máa jiyàn. Mo dúpẹ́, ẹ ṣé gan sir.
Ó kéré inú sẹ́tẹ́lẹ́dùmarè lè ṣe. Ṣe rí ìgbọràn mọ́ sàn jẹbọ rúrú lọ. Wọ́n ní ẹjẹ́ àpè bólógùn ṣe pé àpè, ẹjẹ́ àṣà bólógùn ṣe pé àṣà, kó bá a lè rí bó ṣe yẹ ó rí.
You are right. You are right. You are very, very right. Ọ̀rẹ́, in 1979/80, nígbà tí mo jẹ́ councillor ní ward, as I have said to you.
Wo elébo ọ̀rọ̀ sí kùrẹ́ já àmọ̀ sọ̀rọ̀ àmọ̀ sọ̀rọ̀ ní sùúrù.
Oh, mo fẹ́ máa rántí àwọn irú cases báyìí ni kí n máa sọ fún ẹ bí mo ṣe wá sọ́dọ̀ wọn nìyí.
Ṣe rí wo
Ó dẹ̀ tẹ́wọ́ gbà mí.
ẹ ṣe rí wọ́n ní ó kù ó kù nígbà ń rò ó. Ṣe rí ibi ọ̀rọ̀ gbé kù sí nísìnyí, wọ́n fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ mi. Torí pé ṣe rí bí ọ̀rọ̀ gbé dé dúró yìí, ewu ń bẹ lóko ló ń gẹ́, ló ń gẹ́ fúnra rẹ̀ náà, ewu ni, ìkìlọ̀ sí ni, ìkìlọ̀ ni o, kẹ́ ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́.
Okay, sir. All right, sir.
Ṣe rí ọmọbìnrin tó gbé pèsè, ẹ mójútó dáadáa, ẹ mọ sọ ń gbogbo gbà, Nǹkan kan ò gbọ́dọ̀ yingi lára rẹ o. Bó ṣe wà yìí títí tí ó fi di ẹni tí ń relé ọkọ, kò gbọ́dọ̀ mọkùnrin o.
Ìyẹn Gbémisọ́lá.
Ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ni, ẹ sì yún lẹ́ní. Ọkùnrin kankan ò gbọ́dọ̀ fọwọ́ kàn ó. Ẹni tí ó bá fẹ́ gẹ́gẹ́ bí ọkọ ń lọ gbọ́dọ̀ gbàbálẹ̀ rẹ̀. Lẹ́yìn tọkọ ń bá wá gbàbálẹ̀ rẹ̀, tí wọ́n bá tún jọ ń gbé tán, ọkùnrin mi ò gbọ́dọ̀ sí láṣọ wò mọ́
No, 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 no.
tá yóò fi parẹ́.
Baba.
Ẹ farabalẹ̀, bàbá eléèbó, ẹ farabalẹ̀.
Ah, oh God.
Bẹ́ẹ̀ ṣe dáa tó yìí, ara yín yìí balẹ̀, ìbò sì tún pọ̀ jù, ìbò pọ̀ jù.
Oh,
Bẹ́ẹ̀ bá ti ń ṣòbó ni mo fọ́ mi lórí ni.
baba.
Ẹni sọ́dọ̀ sẹ́wà ẹ lọ ṣàlàyé lọ fún ẹni mo ní ẹni sùúrù.
Mo fẹ́ béèrè àwọn question kan ní.
Ẹ má béèrè lọ́wọ́ mi, ẹ má béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi. Ẹni sọ ẹ jẹ́ ń fulẹ̀ tán kẹ́ ẹ tó gbẹ́dùn lọ́wọ́ mi fi gégi. Ìyẹn mọ̀ dáadáa kó mọ̀ kú bì kan o.
Oh God.
Bọ́ọ̀ ti dà tó yìí, ọmọ gbogbo nǹkan lè kókó ìbò, ọmọ àfìbò ọ̀fì mọ̀ ba gbogbo nǹkan jẹ́. Ṣáà ní sùúrù, ní sùúrù.
Okay.
Ṣé lè wá jẹ́ iṣẹ́ ìṣègùn àbí iṣẹ́ babaláwo wá jẹ́ iṣẹ́ táwọn fi ìbò táwọn ilé ìjọba ìbò ni?
Okay.
Yóò bá sí bó ṣe jẹ́ sí, wọ́n bínú sí ọ ni. Wò mí wò ó, ní sọ̀rọ̀ sọ, ẹnu rẹ ò ní sọ darúgbó lójijì, ẹnu lọ́wọ́ tí mo gbó.
Àmín sir. Àmín sir.
Sórí bẹ́ẹ̀ yẹn bá lọ rèé ra ọwọ́ yìí tí wọ́n ń pè ń gbalẹ̀ tuntun tẹ́nu rẹ̀ ṣara báyìí, bẹ́ẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní fi gbálẹ̀, yóò máa yọ ẹnu rẹ̀, yóò máa kúrú, ẹnu rẹ̀ máa bàjẹ́, tí yóò máa bàjẹ́ látẹnu. Bí wọ́n bá fi gbálẹ̀ lágbàájú báyìí, yóò darúgbó lójijì, tó gbẹjú nínú sọgbọ́n.
Can you see? Àwọn tí mo fẹ́ bọ́ stress gangan nìyẹn tí mo fi ń béèrè ọ̀rọ̀ tí wọ́n sọ pé ẹnìkan ti bí ọwọ́ gbó.
No, wọ́n ní kẹ́
You can no listen, I know him. Èmi ni mo mọ̀.
Okay, sir. Wọ́n ní kẹ́ jẹ́ káwọn parí ọ̀rọ̀ tó sọ tí.
Listen, nígbà tí mo ṣe counseling ní 1979.
Ẹ tún fẹ́ sọ tán.
Listen,
Okay, sir.
tí irú incident tó ṣẹlẹ̀ sí ẹ̀, this case tó ṣẹlẹ̀, I brought that person to him. He performed, no doubt about that. Right? But a ṣèwádìí àwọn nǹkan kan tó jẹ́ kí a má lè miss road. And that is exactly thing tí mo fẹ́ ṣe é sìn to ask him. Tí ọmọ yìí bá wà accidentally tó lọ ní wrong husband, I mean tí ọkọ tó lọ fẹ́ òṣọmọlúwàbí dáadáa, can't we divorce them? Can't she move ahead with her life? Are you listening to me, Dele?
Àwọn ló máa mọ solution mi lẹ́sẹ̀.
Ohun tí mò ń sọ fún bàbá, ẹ gbọ́ mi dáadáa.
N ò fẹ́ gbọ́, èmi náà fẹ́ gbọ́ o.
I respect the culture. Ẹ gbọ́ mi.
Sẹ́ẹ̀rí ọmọ gbọ́?
Tí ọmọ yìí tí ọkọ tó bá fẹ́.
Sẹ́ẹ̀rí tọ́lọ́run dá tọ́lọ́run dá tọ́ dáadáa tí wọ́n bá ní kíní lọ dáa jù, nǹkan burúkú díẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ntọ́lọ́run bá sì dààmú ní kálukú. Tọ́ bá wá sọ pé kíní kan wà tí ò dá rárá tó bàjẹ́ jù, èèyàn wà rí ntọ́ dáa díẹ̀. Ọmọkùnrin dá léèyàn, ó sì nígbàgbọ́ nínú Ọlọ́run.
Ah, yes. Very nice man.
Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ni àti ìbò. Ìwọ máa sọ tí mo bá gbọ́, ní tí ó bá yí ọ, fèdè tí mo bá gbọ́ kó fi bí mi.
Téèyàn. Yes, sir. Yes, sir.
Ok, tó bá jẹ́ ti
Ṣebí wọn ló bí ọmọ rẹ?
Bẹ́ẹ̀ ni ní.
Ìwọ máa sọ fún tó bá sọ kí wọn náà máa sọ fún mi padà.
ok, ẹni tí mò ń try láti sọ nìyí bàbá.
Sọ fún kó wọn sọ fún mi.
Tí ó bá jẹ́ pé grammar yẹn ló ń fún yín ní problem, you see, ìgbà tá a ti wà ní house nígbà yẹn when I was a counselor, wọ́n jẹ́ kó yọ pé a gbọ́dọ̀ máa sọ pé a gbọ́dọ̀ máa sọ English nígbà yẹn, ó ti wá jẹ́ kó mọ́ mi lára.
Ẹ sọ Yorùbá. Ẹ sọ Yorùbá.
Ohun tí mò ń try láti sọ, my friend, ni pé ọmọ yìí nísìnyí tó bá di lọ́la sìn, tí ọkọ tó bá lọ fẹ́ bá lọ fọ́nbù tó fọ́kọ̀, ṣé kò lè jáwèé fún kó forge ahead pẹ̀lú another person kó fi lè lo láìpẹ́ pẹ̀lú gbogbo tá ń rí tó ń ṣẹlẹ̀ ní àwùjọ wa yìí?
Sọ rí ọ̀rọ̀ tó ṣẹ̀ sọ yìí, òun lọ̀rọ̀ ńlá káyì. Àbọ̀rọ̀ mi ò yọ. Ọ̀rọ̀ ńlá káyì tó ṣẹ̀ sọ yìí, òun mo rí sí. Bẹ́ẹ̀ mo obìnrin ṣe wà yìí, ìka méjì wọnú ìwọ ẹtu o. Ẹtu, òbèjé, ẹlẹ́sẹ̀ eré, kínkínní báyìí wò rẹ̀, ìka ẹyọ kan so ní wọnú rẹ̀. Ẹ má jẹ́ kí ọmọ yọ̀ dábàá pọ́kùnrin méjì ògòrí.
Oh!
Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ mu, àní rí láburú o. Kọ́rọ̀ rẹ̀ mọ́ dàbí èpo ọsàn tó jẹ́ pé bọ́mọ aráyé bá mú tán, wọ́n wàá gbépo ọsàn, wọn ò ní fẹ́ rí mọ́, wọ́n gbé sọnù. Aburú ńlá ni o. Ọkùnrin méjì kí àdánwò kó má bàa dé gbàgbé sí ọmọ yìí.
Oh God.
Ọkùnrin méjì ò gbọ́dọ̀ gorí rẹ̀ o.
What you doing now? Make or seal your destiny.
Gbémisọ́lá,
Yes, Daddy.
What you
Institution ló ń lọ yìí. Mo fẹ́ kó rántí pé university campus environment kò dàbí secondary school. You see, when you are in secondary school, you go, you come back, we see every day and all that. But this one, you may go for weeks and I will not see you. And I will not know what is happening to you on the campus there. Ó jẹ́ kí n wà worried.
Daddy, you know I am a good girl. Kò dẹ̀ sí ìgbà tí ẹ bá mi sọ̀rọ̀ tó jẹ́ wípé gbogbo nǹkan tẹ́ bá bá mi sọ, òun ni mo máa ń ṣe. Daddy, I want you to trust me.
Gbemisola, I trust you. I know you're a good girl. But tí ìwọ bá good, tó dẹ̀ gbé dídá tó dá yẹn tó gbé lọ sí school, tẹ́ni tó bá lọ bá pàdé ò bá good ńkọ́? Tó jẹ́ olórí burúkú kan ni tó dẹ̀ lọ kó ìwàkiwà tó kan ran ìwọ tó ti jẹ́ ọmọ dáadáa ńlé, wàá kàn jí nǹkan mi fún mọ́ mi lọ́wọ́ ní campus ńbẹ̀ yẹn ni. Èmi ò dẹ̀ ní mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ìyẹn ló jẹ́ kí n wà worried. I trust you.
Ah, Daddy, you know what?
Yes.
I want to make a promise to you.
Okay.
I promise never to disappoint you.
Okay. Please, keep to your words. Má disappoint me o.
I will.
Má disappoint me, má disappoint mommy ẹ. Ọlọ́run ní jẹ́ kó pàdé alágbàkó. Sórí ìrìn àjò tó bẹ̀rẹ̀ tó fẹ́ bẹ̀rẹ̀ yìí, ó máa fi ṣoríire ni.
Amen.
Ẹni tó bá máa kó tiẹ̀ bá ẹ kábàkábà tí ó máa kó bá ẹ, Ọlọ́run á bá ẹ yẹ kúrò lọ́nà.
Àmín.
And I want you to always remember one thing. Daddy loves you.
And you know what? I love you too. I love you, Daddy.
But I mean, yes, Daddy was sick, fine. Ara wọn dẹ̀ padà yá. Okay, thanks to you. But nǹkan tó ń drive at ò yé mi. Kí ló ń try láti point out for me?
David.
Yes, baby.
Sórí gbogbo nǹkan tí mo sọ fún ẹ nípa no womb, HIV status, they are all lies.
They what?
All lies. I only said that to protect myself. I have a womb. Màá bímọ.
Really?
Yes. Wo, mo kàn fi protect ara mi ni o. Ṣùgbọ́n wọ́n ní tí ọkùnrin méjì bá gun orí mi, nǹkan tó máa ṣẹlẹ̀ sí mi ò ní dáa. So it's not as if pé mo mọ̀ọ́mọ̀ ṣe, David, sweetheart.
Are you for real?
I need to choose right.
So, they were all lies.
I just have to do that.
So you have a womb.
Yes.
And you do not have HIV.
No, I'm negative. I'm free.
So ìyẹn mean wípé wàá bímọ fún mi.
Yes.
Let me show you something. Let me show you something. Hey! Come on, come on, come on, come on, come on. Just stay like this while I take this off for you. Yeah. Now, you will be fine.
Okay.
Yes. Mo fẹ́ jẹ́wọ́ ọmọ nǹkan tí mo jẹ́ fún ẹ.
Yeah.
Yẹmi, sórí ilé ayé yìí, èèyàn ní láti máa ṣe jẹ́jẹ́ lóòótọ́, but sórí àwọn kankan wà tó yẹ pé èèyàn ò ní fi jẹ́jẹ́ ṣe, because if you do it, people will take you for granted. Okay, ìwọ náà wo nǹkan tí màá yẹn ń bá a sọ̀rọ̀ ẹ̀.
Yeah, that is it.
Ó ti rí wa bẹ́ẹ̀ ni.
Wọ́n ní òkun kì í hó ruru káwa ruru. Ẹni tó ń ṣe báyẹn, ó lè pè wá padà kó calm down now.
You see now? Can you see that now?
Dúró, mọ́tò gbé mi kọ́ lélẹ̀ ni.
Mo mọ̀ pé òun náà ni. I know. Mo mọ̀.
Now, èmi wá expect ẹ kó o pariwo báyìí, kó wá kágídí borí bíi fáànù yíbò bó ṣe ṣe ń jọ yẹn.
Gbàgbé, kò sọ̀rọ̀ ariwo, sórí mo mọ̀ nǹkan tó ń wá. Èmi mọ̀ pé Gbémisọ́lá mọ̀ mọ̀ ó wá block mi pẹ̀lú mọ́tò ẹ̀. But èmi fúnra mi máa tán ní sùúrù. Máa wò ibi ló máa dé wá bá mi.
Ọ̀rẹ́ wa, o ò lè tán ní sùúrù. Wo bí o máa pariwo, sórí ariwo yẹn wàá pa.
Gbàgbé, ibi ló máa bá.
Bó o ṣe kágídí borí bíi fáànù yíbò jọ yẹn, you have to do it again now.
Ibi ló ti máa bá. Wá rí.
Ọ̀rẹ́, unbelievable.
Mi ò ní gbà ọ́. Èmi ò ní pariwo. Mo máa embarrass ẹ̀. Máa jọ lójú.
Ọ̀rẹ́,
Ó máa realize pé wọn kì í ṣe irú ẹ̀ fún èmi. Èmi ló wá block.
bẹ́ẹ̀ tí ẹ rí, èmi dẹ̀ ready, mo fẹ́ rí fì. Security man yẹn kọ́. Èmi expect ẹ kó o ká gidi borí báyìí ni.
Ìwọ ṣáà máa wòran.
Eh?
Kọ́ládé. I don't know. Kọ́ládé.
Bro, ẹ káàsán.
Ẹ káàsán.
Yes, Jẹ́mi lorúkọ mi. Yes, my friend Kọ́ládé.
Okay, nice to meet you.
Yes, I guess it's your wife.
Oh, yes, my wonderful wife.
Yeah.
Ah, wow. You are a very lucky man. Congratulations. Very, very lucky man.
Thank you.
Yeah. All right.
Sweetheart, okay, just let's get out of here.
Mr. Man.
It's okay. Oh, I got confused.
Ọ̀rẹ́. Hello. Kọ́ládé. Hello. This is terrible. Wá wọ́n máa fi táyà mú ẹlẹ́sẹ̀ bọ́bọ́ yìí. Ah ah. What's wrong with you? This is serious. This is serious. Ọ̀rẹ́. Ọ̀rẹ́. No, farabalẹ̀, farabalẹ̀. Èmi mọ̀ pé o máa padà wá òkè náà ni. But o wá mọ nǹkan kan tó ń yà mí lẹ́nu bẹ́ẹ̀ yẹn. Ṣé bó sọ pé ọmọ yìí pé kò ní womb ni? How come tó wá lóyún? Ẹ́
Nǹkan tó sọ fún mi nìyẹn. But dúró, ṣó ó lóyún ni?
òun kò lóyún
As in, ó ṣe menstruation, ó wá wà lóvulation, wọ́n fún lóyún.
àtọ̀. Wọ́n fọwọ́ kan báyìí ni ó wá lóyún ńlá.
Ó máa bímọ.
Kò ní bímọ. Ó sọ pé èèyàn ò ní womb, ó padà lóyún. Wọ́n kú oríire. Ọ̀rẹ́, jẹ́ ká lọ lé. Má sunkún. Ẹkún ò kì í ṣe ni.
Nǹkan tó sọ fún mi nìyẹn.
Pé kí ni? Pẹ̀lẹ́.
Lóun ò ní wù.
Já máa lọ. Já lọ.
Ah! Mo sọ mí lẹ̀. Mo ti padà gbóúnjẹ mi fọlọ́gbò.
Ah no, o ì tí ì gbóúnjẹ fọlọ́ngbò jẹ. Ṣó ti yé? Wọ́n sì ń gbóúnjẹ padà bọ̀ wá bẹ́ẹ̀. Wo bí ọkọ àti ìyàwó làwọn. Sorry, sorry, it's okay. It's okay, it's okay, it's okay.